Ìjọba ìpínlẹ̀ ló fún mi ní ọkọ̀, kì í ṣe Adeleke, Oyinlọ́lá. Gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá, ti tako ẹ̀sùn Gómìnà Adémọlá Adeleke pé òun béèrè fún ọkọ̀ tuntun kí òun tóó fọwọ́ sí ìṣàtìlẹ́yìn fún olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ All Progressives Congress (APC), ìyẹn Bọ́lá Oyèbámijí, ṣáájú ìdìbò tí yóò wáyé ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí. Aláròye tuntun gbọ́ pé Oyinlọ́lá ṣàpèjúwe ẹ̀sùn náà gẹ́gẹ́ bíi irọ́ lásán, tí ó sì sọ pé ọkọ̀ tí òun gbà láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wà nínú àǹfààní tí wọ́n pèsè fún àwọn gómìnà tó ti fìgbà kan wà lórí ipò rí ní ìpínlẹ̀ náà. Ó sọ èyí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe pẹ̀lú Channels Television nígbà tó ń fèsì sí ẹ̀sùn Gómìnà Adeleke pé òun lòún fún òun lọ́kọ̀ ayọ́kẹ́lẹ́. Oyinlọ́lá sọ pé ọ̀rọ̀ náà jìnnà sí òótọ́, ó sì jẹ́ ohun tó burú pé odidi gómìnà ń pa irọ́. Gẹ́gẹ́ bí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ṣe sọ, ó ní ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣe òfin tó fún àwọn gómìnà àná ní àǹfààní kan, títí kan pé kí wọ́n máa rọ́pò ọkọ̀ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan láàrin ọdún 4. Ó ṣàlàyé pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà kì í ṣe ẹ̀bùn láti ọwọ́ Adeleke, ṣùgbọ́n ẹ̀tọ́ tó wà lábẹ́ òfin ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni fún àwọn gómìnà ìgbà kan rí. Oyinlọ́lá tó ti kúrò nípò gómìnà ní bíi ọdún 16 sẹ́yìn sọ pé òun ní ẹ̀tọ́ sí àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó yẹ kí ìjọba máa rọ́pò ní gbogbo àkókò tí òun kúrò ní ipò. Ó ní, "Mo ti kúrò ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti nǹkan bíi ọdún 16 sẹ́yìn. Tí ẹ bá kà á dáadáa, ó túmọ̀ sí wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sì ní láti fún mi ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mẹ́ta sí i." Ó ṣàlàyé síwájú sí i pé òfin tún pèsè àwọn àǹfààní mìíràn fún àwọn gómìnà àná, títí kan àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn òṣìṣẹ́ ilé. Ó ní àwọn nǹkan mìíràn tún wà bíi kí wọ́n rí sí ètò ààbò mi, kí ìjọba san owó àwọn ọlọ́pàá tó ń dáàbò bò mí, kí wọ́n sì bójú tó àwọn alásè àti awakọ̀ mi. Èyí wà lára àwọn àǹfààní tí òfin náà pèsè. Ohun tí ó ń ya àwọn èèyàn lẹ́nu ni pé àsìkò tí ìpolongo ìdìbò tí yóò wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí fẹná sójú gan-an ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni ọmọọba sọ̀rọ̀ yìí síta, níbi tí Adeleke ti ń fẹ́ láti wọlé fún sáà kejì tí Oyèbánjí náà sì jẹ́ olùdíje fún ẹgbẹ́ APC.